Èrò yá o. Èrò ẹ̀yà wá ẹ wá wò kí à ń sìn o.
Èrò yá o, èrò yá, èrò ẹ̀yà wá ẹ wá wò kí à ń sìn o.
Gbogbo èèyàn ẹ̀yà kẹwàá wò wá. Ẹ̀yà kẹwàá wò kí àwa. Ìkí àwa kìí ṣe kíkíkí. Ìkí àwa ni kí akọ́dá.
Àsọyàn.
Ìkí àwa ni kí àràbà nífẹ̀ẹ́ bàbá olúwo. Èrò yá, èrò ẹ̀yà wá ẹ̀ wá wò.
Ẹni kéré wo ọ̀yà ló ní àmúbá sí fìlà. Ẹni kéré wo ọ̀yà ló ní àmúbá sí. Ẹni kéré wo ọ̀yà ló ní àmúbá sí.
Àgbàrá òjò ní yebè sí porókódé àfúnbà ìbà ní sọmọ Olódùmarè o. Ìbà mi ìbà akọ́dá, ìbà mi ìbà aṣẹ̀dá, ìbà àlùfà níbẹ̀ bàbá mọ́ríwo. Àkọ́dá mojúbà ntó sáwó.
Àkọ́dá mojúbà ntó sáwó. Àkọ́dá mojúbà ntó sáwó. Àkọ́dá mojúbà ntó sáwó.
Gbòǹgbò sí babaláwo erin lójú àjọ kan fẹ́rin erin sunkún aláì lọ́la. Wọ́n ní kérin ó rúbọ, erin rúbọ, òrìṣà ló bù gẹ́dẹ́gbẹ́ fẹ́rin. Àpáta ní kórì. Babaláwo ẹ̀fọ̀n ló dé afẹ́fọ̀n, ẹ̀fọ̀n sunkún aláìníyì. Wọ́n ní kẹfọ̀n ó rúbọ, ẹ̀fọ̀n níyì. Àpáta korán, babaláwo ògbìn ló dé afúngbìn. Ìgbínjà ayé èlé kókókó bí ike orílẹ̀ léṣe. Ọ̀rọ̀ǹjọ̀rọ̀ǹjọ̀ yìí mọ̀. Àjàǹkólokòló ọ̀fẹ́ tọwọ́ ẹ̀ mú wá. Ọ̀fẹ́ tọwọ́ ẹni ẹlẹ́ni jẹ́ adé fún ọ̀ní àlàkàn èṣù. Ètí ọ̀làlàlà tí ọ̀fẹ́ tù méjì bọrí nítorí ajé. Ìkàsá babaláwo ọba ló dé àfọ́ba ìka gbọ̀nrìgbọ̀n. Babaláwo ọ̀sán ló dé fún ọ̀sọ̀run ọkọ̀ míì ń dàgbà. Kásá ni àbí kájà ni àfàìmọ̀ ìjà náà ni ó tiẹ̀ jẹ́. Ìdáfolú igbó tí ó pòpòkùn tí ó lọ rèé rà dá lẹ́rú. Lónìí mo ojúbà kíbà mi kọ́ máa ṣe ọ̀la mojúbà kíbà mi kọ́ máa ṣe ọ̀túnla mojúbà kíbà mi kọ́ máa ṣe ìrẹ̀ ní mojúbà kíbà mi kọ́ máa ṣe ìrùn ní mojúbà kíbà mi kọ́ máa ṣe ìfà ní mojúbà kíbà mi kọ́ máa ṣe ìjè ní gùngùn mojúbà kíbà mi kọ́ máa ṣe ìbà alágangan sálẹ̀ ìbà alágangan sálẹ̀ ìbà akínlàjà lásà bàbá. Wọ́n ní akínlàjà wo níbẹ̀? Mo ní akínlàjà alápá kan, akínlàjà ẹlẹ́sẹ̀ kan, akínlàjà olórí kan, akínlàjà onímú kan, akínlàjà olójú kan, akínlàjà onínú kan, akínlàjà tó níbure lọ́kọ̀ọ̀kan ni. Akínlàjà ní èsè mi tẹ̀ ń bú mi ní mèrè ń tẹ́lu, èsè yín tẹ̀ ń bú mi ní mẹ̀sẹ̀ òjì kan, èsè yín tẹ̀ ń bú mi ní ògìdàn gbàgbọ́ ọmọ kíkan ẹ̀dùn tí máa ra ògìdàn le. Mo ní àjẹbù ọ ní mèrè ń tẹ́lu, àjẹbù ọ ní mẹ̀sẹ̀ òjì kan, àjẹbù ọ ní kíkan ẹ̀dùn ọmọ ògiri gbàgbà tí máa ra ògìdàn le. Àpèjúwe là ń fi ọ́ ṣe ifá. Akínlàjà bínú, ó lóun lọ sí òde ọ̀run, òun ò ní wálé ayé mọ́. Wọ́n ní kí ìyá mi ò ṣeré, bàbá mi ò sára, kí wọ́n wá lọ rèé bí Akínlàjà lásà bàbá kọ́ wálé ayé. Akínlàjà kọ̀, ó lóun ò ní wálé ayé mọ́. Wọ́n lọ rèé bí olùtán. Àwọn ni ọmọ ni tí wọ́n ń pani lójú àwọn ọ̀tí òkè ọ̀hún. Òun ni ọ̀pá kọ ni òun dàrún kí wọ́n bí Akínlàjà lásà bàbá kọ́ wálé ayé. Akínlàjà kọ̀, ó lóun ò ní wálé ayé mọ́. Wọ́n ní kí wọ́n lọ rí pé àwọn aáyánfẹ́fẹ́ tí ìsàwọ̀ ẹ̀gbẹ́ ilé, àwọn ekòló rọ̀gbọ̀rọ̀ tí ìsàwọ̀ èmi nílàlẹ̀, aláàmú tí ìsàwọ̀ ẹ̀gbẹ́ ògiri. Wọ́n wá bí Akínlàjà lájà bàbá kọ́ wálé ayé. Akínlàjà kọ̀, ó lóun ò ní wálé ayé mọ́. Wọ́n ní kí wọ́n lọ rèé bẹ ẹ̀gún ní ṣoṣo. Àbífàbámbá òun ní ọlọ́wọ́, ó ní ọ̀lẹ́sẹ̀, òun ní fíbẹ̀rún mọ́lẹ̀ kóró kó járun. Wọn Akínlàjà kọ̀, ó lóun ò ní wálé ayé mọ́. Ẹ̀gún ní ṣoṣo ní baba dákun rọ̀ wá inú ní bí ọ. Ẹ̀gún ní ṣoṣo ní baba dákun rọ̀ wá inú ní bí ọ. Ó ní gbogbo ẹ̀ṣẹ̀ tá a bá ṣẹ̀ wọ́n ń fá. Jẹ́ kó tán nínú rẹ̀ porogodo. Ẹ̀gún ní ṣoṣo ní baba dákun rọ̀ wá inú ní bí ọ. Ẹ̀gún ní ṣoṣo lòun ò ní wálé ayé mọ́. Ó ní kàkà tóun ó fi wálé ayé, wọ́n máa gbé bèbè ọ̀nà, wọ́n máa ṣe sọ bọ́ ṣúrúṣúrú fún ọ. Wá inú ní bí ọ. Ó lóun ní kí wọ́n má sígun ìlú funfun mọ̀ yẹ́rẹ́. Wọ́n sígun ìlú funfun mọ̀ yẹ́rẹ́, òun bá wọn ní nínà, òun bá wọn ní pípọ̀, òun ní kí wọ́n má sígun ìlú funfun mọ̀ yóró.
Wọ́n ti gun òlú funfun mọ̀ yóró, òun bá nínú òun bá ní pípa. Ẹ̀gún ìsótó ní baba dákun rọ̀ wá, inú ní bí ọ. Gbogbo ẹ̀ṣẹ̀ tá a bá fi ṣe ọ̀hún bá jẹ́ kọ́tẹ́ nínú rẹ̀ yányán porongodo. Bá a bá dami sínú ajere, títán nítán nínú rẹ̀. Bá a bá dami sínú asẹ́, títán nítán nínú rẹ̀. Bá dami sínú àgbọ̀n, títán nítán nínú rẹ̀. Ẹ̀gún nìsó ní baba dákun rọ̀ wá, inú ní bí ọ. Gbogbo ẹ̀ṣẹ̀ tá a bá ṣe wọ́ bá jẹ́ kọ́tẹ́ nínú rẹ̀ porongodo. Bí Ṣàngó bá fojú kó ṣe, ọ̀ràndùn nínú rẹ̀ á tán. Bí Ọ̀ṣun bá fojú kan òjé, ọ̀ràn ìdẹ ọ̀ràndùn nínú rẹ̀ á tán. Bó Òòṣà bá fojú kòjé, ọ̀ràndùn nínú rẹ̀ á tán. Ẹ̀gún nìsó tó ní baba dákun rọ̀ wá, inú ní bí ọ. Ọ̀rúnmìlà wá lòún rọ̀. Òun ò bínú mọ́, kẹ́ni tí ò lówó ọmọ lówó, kẹ́ni tí ò láya rí ọmọ láya, kẹ́ni tí ò bímọ ọmọ bímọ. Ẹ̀gún nìsó tó ní baba dákun rọ̀ wá, inú ní bí ọ. Ẹ̀là rọ̀ wá kọ́ wá jẹ́ku. Ẹ̀là rọ̀ wá kọ́ wá jẹja. Ẹ̀là rọ̀ wá kọ́ wá jẹyẹ. Ẹ̀là rọ̀ wá kọ́ wá jẹran. Ẹ̀là rọ̀ wá kọ́ wá jẹran. Là fún bìrì kó ẹ̀ ńlá. Ọ̀rúnmìlà wàá rọ̀. A ò ní kú ní kékeré mọ́. Ó kiri ní kìsì, ẹ̀là mọ̀ mọ̀rọ̀ o. Ẹ̀là mọ̀ ó kiri ní kìsì o.
Agogo.
Ẹ̀là mọ̀.
Ẹ̀rígì abọ́là o, ẹ̀rígì abọ́là o, ìkìtẹ́rẹ́rẹ́ orókè àdó, ẹ̀rígì abọ́là o, ọ̀pẹ̀tẹ́rẹ́rẹ́ olókè tasẹ̀, ẹ̀rígì abọ́là o.
Ẹ̀rígì abọ́là o, ẹ̀rígì abọ́là o, igi tẹ́rẹ́rẹ́ orókè àdó, ẹ̀rígì abọ́là o, ọ̀pẹ tẹ́rẹ́rẹ́ olókè tasẹ̀, ẹ̀rígì abọ́là o.
Ẹ̀rígì abọ́là o, ẹ̀rígì abọ́là o, ìkìtẹ́rẹ́rẹ́ orókè àdó, ẹ̀rígì abọ́là o, ọ̀pẹ̀tẹ́rẹ́rẹ́ olókè tasẹ̀, ẹ̀rígì abọ́là o.
Ẹ̀rígì abọ́là o, ẹ̀rígì abọ́là o, igi tẹ́rẹ́rẹ́ orókè àdó, ẹ̀rígì abọ́là o, ọ̀pẹ tẹ́rẹ́rẹ́ olókè tasẹ̀, ẹ̀rígì abọ́là o.
Ẹ̀rígì abọ́là o, ẹ̀rígì abọ́là o, ìkìtẹ́rẹ́rẹ́ orókè àdó, ẹ̀rígì abọ́là o, ọ̀pẹ̀tẹ́rẹ́rẹ́ olókè tasẹ̀, ẹ̀rígì abọ́là o.
Ẹ̀rígì abọ́là o, ẹ̀rígì abọ́là o, igi tẹ́rẹ́rẹ́ orókè àdó, ẹ̀rígì abọ́là o, ọ̀pẹ tẹ́rẹ́rẹ́ olókè tasẹ̀, ẹ̀rígì abọ́là o.
Ẹ̀rígì abọ́là o, ẹ̀rígì abọ́là o, ìkìtẹ́rẹ́rẹ́ orókè àdó, ẹ̀rígì abọ́là o, ọ̀pẹ̀tẹ́rẹ́rẹ́ olókè tasẹ̀, ẹ̀rígì abọ́là o.
Ẹ̀rígì abọ́là o, ẹ̀rígì abọ́là o, igi tẹ́rẹ́rẹ́ orókè àdó, ẹ̀rígì abọ́là o.
Thanks for watching. Drop a like, leave a comment, and don't forget to subscribe at Bosese Fayale TV.